Aláròye máa wí o.
Èyí nìdí tílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn fi da ẹjọ́ tí Bàbá Ìjẹ̀ṣà pè nù. Ẹsẹ̀ kò gbèrò nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kan èyí tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó lásìkò tí adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú James, ẹni táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, pé ẹjọ́ láti dín iye ọdún tí onídàájọ́ Olùwàtòyìn Taiwo jù ú sí lọ́jọ́ 14 oṣù kẹjọ ọdún 2022 kù. Àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ń bá Bàbá Ìjẹ̀ṣà ṣẹjọ́ lórí ẹ̀sùn ìwà pálapàla tí wọ́n fi kàn án pé ó ń bá ọmọdé kan tọ́jọ́ orí rẹ̀ kò ju ọmọ ọdún 14 lọ ṣeré gélé. Iwájú onídàájọ́ Olùwàtòyìn Taiwo tílé-ẹjọ́ àkànṣe kan tó ń rí sí lílo ọmọdé nílòkulò àti fífipá bá àwọn obìnrin sùn láàrin ìlú Èkó, Special Offences Court, èyí tó wà níkẹjà nípìnlẹ̀ Èkó ni wọ́n wọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ lórí ẹ̀sùn ìwà pálapàla náà. Lẹ́yìn gbogbo àwíjàre àti atótónu rẹ̀ àti ti lọ́ọ̀yà rẹ̀, oríṣìí ẹ̀sùn mẹ́fà ni àwọn agbèfọ́ba ìpínlẹ̀ Èkó fi kàn án. Adájọ́ sì jù ú sẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó. Nígbà tí ìgbẹ́jọ́ rẹ̀ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tó pè máa wáyé lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹfà ọdún yìí, onídàájọ́ Fọláṣadé Òjó tó ṣáájú ikọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta kan tó gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn rẹ̀ sọ pé kò sí àwíjàre kankan fún olùjẹ́jọ́ nípa ẹjọ́ kòtẹ́milọ́rùn tó pè ọ̀hún. Wọ́n ní ó gbọ́dọ̀ lọ́ọ́ lo iye ọdún tí onídàájọ́ abilékọ Taiwo dá fún un lọ́gbà ẹ̀wọ̀n. Ó ní ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá Sábó lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún 2021 àti lọ́jọ́ 28 oṣù kẹrin ọdún 2021 nípa ipa tó kó nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án kò yàtọ̀. Nítorí náà ìdájọ́ tí wọ́n fún un nígbà àkọ́kọ́ tẹ̀wọ̀n ó sì bófin mu. Wọ́n ní kó sì wà lọ́gbà ẹ̀wọ̀n kó lo ẹ̀wọ̀n rẹ̀ pé kó tóó jáde níbẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.